Ilé o.
Bẹ́ẹ̀.
So
Mo kí gbogbo ilé o.
Bàbá Black, ó yá o.
Mo ti ready, mo kí gbogbo ilé o.
Ẹ go deeper o.
Ah, ọmọ ajípà díẹ̀. Ọmọ ajípà lẹ́nu ẹ jẹ́ rọra. Ẹ fún mi ní 2 minutes. Fún mi 2 minutes kíkan káráyè farabalẹ̀ ṣàlàyé bó ṣe ń lọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Because ó ti débi tí àwọn ọmọ Yorùbá ká mọ nǹkan tá à ń ṣe, nǹkan tá à ń fẹ́ níbi tá a bá dé nísìnyí. Because àwọn kan wà tí wọ́n ti tà wá, tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó ti tà wá nínú wa, táwọn Tàdé rò pé èèyàn gidi ni wọ́n ló pọ̀ jù. Bọ́ ẹ má ti jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ní tilé tukú pé a kú àṣálẹ́ yọ, àárọ̀, ọ̀sán, ìlú wà ní ọ̀sán lọ́dọ̀ mi bí báyìí.
Àwa náà kí yín o.
Àṣẹ ń gbọ́ mi. So mo yẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ àìṣe gan, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn tí wọ́n mú ni mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí wọn pé mo fẹ́ kí gbogbo àwọn ẹbí wọn pé mo lè fẹ́ sọ kọ́ mọ̀ pé láyọ̀ àtàlàáfíà ni wọ́n wà. Àti gba lọ́ọ̀yà àti bẹ̀ wọ́n ti súnmọ́ wọn, wọ́n gbé wọn kúrò níbi tán wà, wọ́n gbé wọn lọ bòmíì, wọ́n ṣáà màdàrú kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. So mo sọ pé I will go deeper today. Ó dẹ̀ ká fi stop sí kí gbogbo ọmọ Yorùbá gbọ́ pé Yorùbá tí Yorùbá ló ń jẹra wọn lẹ́sẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí nírìn àjò yìí. Gbogbo àwọn tẹ gbójúlé tó wà ń kú tọ́nu tẹ rò pé bóyá àwọn náà ń ṣe Yorùbá Nation kan náà ṣe o. Òótọ́ lẹ̀ ń gbọ́ yẹn, Yorùbá Nation kan náà ṣe. Tẹ bá bẹ̀rẹ̀, màmá fún yín ní point by point. Ṣe rí ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò yìí, gbogbo ọ̀nà ti mọ̀ pé àwọn fẹ́ tì wá wọ 2023. Màmá yìí ti parí pé ẹ má wọ 2023, tẹ bá wọ 2023, nǹkan máa wà difficult. But wọ́n lo number two tí àwọn èèyàn fọkàn sí pé bóyá kò ní tẹ̀lé nǹkan táwọn bàbá yẹn ń ṣe, òun náà fi tàn wá wọ November. Ó ti tó ẹ̀mẹ́fà tó ti play wa tó fi wọ 2023, tó fi deceive wa tá a fi ráyè ṣe declaration àti occupation. Gbogbo ẹ̀ ló mọ̀ sí. Bí mo máa ṣe sọ, gbogbo ẹni Sunday mọ̀ sí, gbogbo ẹni Sunday mọ̀ sí, kó tó di pé that minute on the 20 tó fi change, tó yí bọ́rọ̀. Ó níbi tó ti jọ dì sí láti January tèmi ti mọ̀. Òun mo ṣe ń pariwo fídíò mi 9 months ago pé àwọn people yìí wọ́n ń tàn wá ni. Èmi ò expect pé òun máa tún support wọn. Èmi rò pé ó kàn máa play along pẹ̀lú wọn, á dẹ̀ tí wá kí Yorùbá Nation ká lè rí gbà. But at the end of the day, mo rí pé òun gan play pẹ̀lú wọn pọ̀ ni. Gbọ̀gbọ̀ bó ṣe rí gẹ́lẹ́ mo ṣe sọ fún yẹn. Game yẹn, tẹ bá dẹ̀ rí bọ́n ṣe ń play bọ̀, gbogbo nǹkan tí ìyá ẹ̀ bá ti ṣe, wọ́n máa ń tákùlẹ̀ ni, because àwọn fẹ́ máa fi pawó ni. Ìrìn àjò táwọn gbé wá nìyẹn fún àwa Yorùbá táwọn Yorùbá ò mọ̀ nìyẹn pé ẹ máa tì wọ́n láti January 2022 ní kíní ẹ̀ ti wáyé. Lèmi ti ń sọ ẹgbọ́n sọ pé kíní yìí ibi tán á rò pé bóyá mo yẹ sọ pé wọn á máa dọ́gbọ́n sí pé wọ́n á yí wọn, wọ́n á kàn dà wọ́n nù tó bá yá at the end of the day. Wọ́n á mọ̀ rí pé wọ́n dà wọ́n nù. Ó níbi tán jọ dì sí tí kò sẹ́ni tó yé ó yọ́ lọ́hùn níbi tán tì ní àjọ yìí dé ìsìn. Gbogbo tá a bá ṣí ẹjẹ nǹkan mi fẹ́ kó ká lọ padà sẹ́yìn mọ́. Gbogbo tó ti ṣe, tẹ́ bá rí gbogbo bóyá ṣe bí ìgbà ká má rí gbà ní 2022 ni, because wọ́n ti mọ ìdí pé tá a bá fi lè gbà ní 2022, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà àgbà ní Yorùbá nínú Nàìjíríà mọ́. But wọ́n ti fọgbọ́n tí wọ́n ti lọ àwọn táwa gbójúlé ní Kútọ́nù kan tí wàá wọ 2023. Ó ní gbogbo wàhálà tá à ń rí tí màmá dẹ̀ ti gbà pé tá a bá wọ 2023, nǹkan ó máa ṣe bákan bákan. Àwọn kọ̀ọ̀kan wà tí mi ò ní lè sọ síta tí màmá gan ti sọ rí, ìyẹn Sunday mọ̀ sí. Ṣé ẹ gẹ́gẹ́ pé tá a bá wọ 2023, nǹkan máa wà yìí sì kí n má lò ọ̀dà kejì ẹ̀. Òun nìkan tá à ń fèsì ń sìn, because plan work ni. It's just a fact. Kó bá bọ́ta, kó wá sọ, máa kó proof ẹ̀, máa dẹ̀ máa sọ gbogbo mi ì nídìí kó proof ẹ̀, máa fẹnu sọ gbogbo bó ṣe nìrìn ẹ̀, máa sọ síta fún gbogbo ọmọ aráyé. So enough is enough of this. Either ó ń ṣe Yorùbá o ní kó wá sọ fún gbogbo ọmọ Yorùbá kí Sunday Igboho, èmi ò rẹ̀ mọ́ sí Sunday Igboho, Sunday Kútọ́nù, kó bọ́ta kó wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé yes, Yorùbá Nation lòún ṣe. Yorùbá Nation kọ́ ló ń ṣe, ó ti ṣe tó ní ṣe. Ó ní kinní kan gé ọmọ ọmọ sọ̀bẹ́nu, òun ní game tó wà lẹ́sìn. Ẹ wo àwọn tó mú yìí, wọn kò jù lẹ́yìn àwọn olórí wa nílẹ̀ Nàìjíríà, which is Tinubu, tí wọ́n gbọ́n kó wọ́n ti torí ẹ̀ kó àwọn 2023 kó lè win president. Ó ní gbogbo game tó ń play, gbogbo wọn àti bàbá Akíntóyè, game tó ń play nìyẹn.
Sunday ti wá play tán sí yìí, but pé ọlápẹ́ ìyá yẹn ti ṣe declaration, ó yìn fún ọ ní hindrance láti move forward. Òun náà ṣe ní kókó jákulẹ̀ pátápátá. Màá sọ àṣírí kan fún yín. Lára náà ní media yìí, lọ́dún tó kọjá, àbí ṣé lọ́dún tó kọjá, wọ́n ti lọ yẹ̀ wò, wọ́n ti lọ bí onífá, wọ́n ní à ìyá ìbọn ṣe máa jákulẹ̀. Wọ́n gbà tán lọ wọlé ifá tán, wọ́n náà fi tán bá ṣe nǹkan tó bá máa bínú kó lè fi jáwọ́. Òun lè ṣe rí gbogbo wọn rádaràda tó ń ṣe àwọn olórí burúkú media, àwọn tẹ́ pé Yorùbá Nation ló sọ wọ́n dẹni re, àgọ́ olórí burúkú Abalẹ́kìtì yẹn àti Ọmọlúkà, àwọn olòṣì, àwọn tẹ́ pé àkísà náà wọ̀ wọnú Yorùbá Nation, àwọn olórí burúkú tó gbọ́n donílé ń sìn tó wọ́n ti ká àbùkù bọ́jọ́lẹ̀ Yorùbá. Ṣé Yorùbá Nation làwọn eléyìí ń ṣe ni? Ẹ yẹ ká àwọn Yorùbá bíra wa. Yorùbá Nation lẹ gbé dání, ìyọnu ti gbé Yorùbá Nation dání, kí lẹ wọ́n ń takù Yorùbá Nation fún? Ajẹ́pọ̀ ọ̀tá Yorùbá ni yín, ìdàkejì Yorùbá lẹ̀ ń ṣe, ọ̀tá Yorùbá ni yín gbogbo yín pátá láti orí désàlẹ̀ tó ní orí Professor Banji Akíntóyè àti Sunday Igboho, gbogbo yín pátá, gbogbo àbùsí ẹ kéde kan tó yé ni pé gbogbo èpè tẹ máa ń ṣe pé àdàbí ẹ pé bí mi ò ṣe Yorùbá ni wàhálà, èpè yẹn ti mọ gbogbo yín. Àti tó bá jẹ́ pé lórí òótọ́ lè dúró lé lórí, tó bá jẹ́ lórí òótọ́ ni ò ní mọ yín, gbogbo yín pátá, gbogbo yín tẹ jẹnu epo, tẹ jẹnu ata lórí Yorùbá Nation yìí, tẹ wá sun, tẹ pé ọkàn yín, ẹ mọ bí tẹ ń lọ. Ẹ wo ibi tí wọ́n ronú sí ni mò ń sọ fẹ́ ṣàlàyé ibi tí wọ́n ronú sí. Wọ́n sọ fún yín pé tẹ́ bá ṣe 2023, àwọn tó yẹ kó ràn yàn lọ́wọ́, wọ́n lè má dìde. Ẹ ṣe ń tẹ́ ní ṣe ń sìn ní 2022.